Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Matthew Aremu Òkìkíọlá Olúṣẹ́gun Ọbásanjọ́, ó máa ti tú àṣírí ńlá nípa democracy orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ètò ìṣèjọba àwa ara wa tó ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, tí bàbá Ìyábọ̀, gẹ́gẹ́ bó ṣe ń pe Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, tó sì ti jẹ́ kó di mọ̀ wípé democracy kọ́ ni wọ́n ń ṣe ní ilẹ̀ adúláwọ̀ o, pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì ní ó máa ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún òun wípé àwọn péréte, ìyẹn àwọn bíi mẹ́rin márùn kan, àwọn ló máa ń sọ ẹni tí yóò di ààrẹ tàbí ẹni tí yóò di ipò ńlá kan ní orílẹ̀‐èdè Nàìjíríà, yàtọ̀ sí gbogbo ọmọ Nàìjíríà tó yẹ kí wọ́n lẹ́tọ̀ọ́ láti yan ẹni tó bá wù wọ́n láti darí wọn. Ǹjẹ́ níbo ni Ọbásanjọ́ ti sọ̀rọ̀ yìí? Kí nìdí tó sì fi sọ̀rọ̀ yìí? Ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú èyí ní Ọbásanjọ́ sọ̀rọ̀ yìí ní ìlú Bauchi, ní ìpínlẹ̀ Bauchi, níbi tí àwọn àjọ aláàánú tí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan, tó dá sílẹ̀, èyí tí wọ́n ń pè ní Goodluck Ebele Jonathan Foundation, tí wọ́n gbé ètò kalẹ̀ láti sọ̀rọ̀ lórí ètò democracy ọdún yìí tán pè ní Annual Democracy Dialogue: Beyond Elections, Can Political Parties and the Judiciary Save African Democracy? Inú gbọ̀ngàn ńlá Ahmadu Bello International Conference Center tó wà ní ìlú Bauchi ni wọ́n ti ṣètò yìí, tó sì jẹ́ pé Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ òun gan ni ẹni tí wọ́n fi ṣe alága ètò ọjọ́ náà, ìyẹn chairman of the event. Níbi ètò yìí, ìní ẹbọra òwú, gẹ́gẹ́ bá tó ṣe máa ń pe Ọbásanjọ́, inú màá ti faraya, tó sọ̀rọ̀ pé democracy kọ́ ni wọ́n ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó ní dẹ̀múra dáadáa ni wọ́n ń ṣe yìí. Bẹ́ẹ̀ ló ní bákan náà lórí lọ́pọ̀ ilẹ̀ adúláwọ̀. Ó ní democracy tí àwọn òyìnbó aláwọ̀ funfun tí wọ́n kó ilẹ̀ adúláwọ̀ lẹ́rú, tí wọ́n gbélé ilẹ̀ adúláwọ̀ lọ́wọ́, ó ní rádaràda lórí o, kì í ṣe democracy gidi tí ó yẹ kí wọ́n máa ṣe. Olóyè Matthew Olúṣẹ́gun Ọbásanjọ́ tó darí orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí alágbádá láàrin ọdún 1999 sọ́dún 2007 jẹ́ kó di mọ̀ pé èyí tó máa ń dùn òun jù, tó máa ń bí òun nú, tó máa ń kàn òun lára, tó sì fi hàn pé eléyìí kì í máa ṣe democracy rárá, ó ní òní kí gbogbo mílíọ̀nù àìmọye mílíọ̀nù ọmọ Nàìjíríà kan dìbò láti yan ẹni tí yóò sojú wọn tí wọ́n nífẹ̀ẹ́, ṣùgbọ́n kí wọ́n wá gbé ọ̀rọ̀ lọ ilé ẹjọ́, kó wá jẹ́ pé àwọn adájọ́ bíi mẹ́rin márùn kan àwọn ni yóò jókòó tí wọ́n yóò máa ṣe ìdájọ́ pé ẹni báyìí ó ní ààrẹ, ẹni báyìí ní gómìnà. Ó lè ti fi hàn yìí pé àwọn ọmọ Nàìjíríà ò lẹ́tọ̀ọ́ láti ṣe nǹkan tó bá wù wọ́n àti láti yan adarí tó bá wù wọ́n, bí kò ṣe pé èèyàn mẹ́rin tàbí márùn péréte ìlú lè jókòó láti sọ ẹni tó máa di ààrẹ, tó sì ní eléyìí ti fi hàn pé eléyìí kì í ṣe democracy o, àti wípé ó yẹ kí àyípadà gidi kó wà lórí eléyìí.